Ẹ̀rú àgbo, àgbàrá àgbo, lọ́tún mi ń wò mọ́ rẹ̀ bí dókítà ó tó. Àbí màmá dáná lé Ọ̀ṣun là ń fòwe mọ́.
Ọba Agboola Adéjọbí, àròlé Olúwawo ọba Òṣogbo land.
Kí ló gbé wa débí lónìí?
Ohun tó gbé wa débí lónìí ni wípé bí ìlú Òṣogbo ṣe ń rí kò tẹ́ wa lọ́rùn, inú wa ò dùn sí, torí pé gbogbo ẹ̀ ní á ti dàrú. Ká máa joyè ní, ká joyè lọ́hùn, níbo wa la fẹ́ mọ̀ ní ọba nílùú Òṣogbo? Ó di àwọn bíi mẹ́ta tí wọ́n ti dé ládé. Bó la ṣe wá fẹ́ ṣe é? Torí ọjọ́ iwájú la fi ṣe eléyìí o. A sì fẹ́ kí ìdààmú bá àwọn ọmọ àwọn tí wọ́n ń bọ̀ lẹ́yìn.
Àwọn wo ni wọ́n ti fi jẹ oyè?
Wọ́n fi Gbọ́nmi joyè, wọ́n dé ládé ní ilẹ̀ bàbá mi tí wọ́n bí ń sí ní Àgùnbẹ́léwò. Wọ́n fi ará ọba Àgùn, wọ́n fi jẹ ọba níbẹ̀, wọ́n dé ládé. Tí èmi olé àwa tá a níbẹ̀ tá a sì wà láyé, Òkè Ọ̀ṣun Ìrẹ́pọ̀dùn tó jẹ́ ilẹ̀ ti bàbá wa, tí ó ṣe pé àjogúnbá ti Olúwawo ọba ni, wọ́n tó lọ gbà, wọ́n tó gbé fún Síkírù, wọ́n dé ládé. Ọmọ ilé àpàgọ́, wọ́n dé ládé. Torí ìdí èyí, a sì fẹ́ kí gbogbo ọmọ kó tún máa dàrú sí i.
Ta ló ń dé wọn ládé?
Dímọ̀ Ọlánìpẹ̀kun.
Ó ti wá ń lẹ́tìkẹ́ báyìí, ó ti ń lẹ́tìkẹ́ nísẹ̀yìí. Ìran tí a mú mi rí lọ́dún tó ti pẹ́ sẹ́yìn tí mò ń tẹnu mọ́ pé kó má ṣẹlẹ̀ sẹ́yìn bàbá wa. Ó dàbẹ́ ni wípé ẹ̀yin kábíyèsí ilẹ̀ Yorùbá, owó ara yín lẹ fẹ́ fi fà á. Ìran yẹn máa ṣẹ mọ́ yín lára, torí wípé lára àwọn ìránṣẹ́ Ọlọ́run alàyè, wọ́n tún ti rí the same thing. Wọ́n ní ìwà ọwọ́ yín ò mọ́, ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá. Ẹ̀yin náà, ẹ wo fídíò tá a gbé wọlé. Ẹ tún ti bẹ̀rẹ̀ ti yín lọ́ṣogbo. Bá a ti ń mú wọn káàkiri ilẹ̀ Yorùbá, bá a ti ń gé yín lọ́wọ́ ní gbogbo yín bòrùka. Ẹ̀ tẹ̀ wá mẹ́lẹ̀ tó kàn. Ẹ̀yin ọba ní Òṣogbo, wọ́n ní ṣe lẹ́kàn ń gbádé fúrí anybody, anybody lẹ́kàn ń gbádé fún, lẹ́kàn ń dádé fún, ẹ fi gba property lọ́wọ́ wọn. What is all this nonsense? Ẹ ń dojú tì wá àwọn ọmọ Yorùbá. Ó ti pé tí mo ti máa ń sọ fún yín wípé àwọn kábíyèsí wọ̀nyí, wọn ọ̀dẹ̀ ní business èyí tí wọ́n bá ti rí Tinubu tán ní, tí wọ́n ní oore ọ̀fẹ́ nínú caucus ìjọba bàbá Tinubu. Oyè títà yìí ni ìṣẹ́jú kan pẹ́jù fún èèyàn fún wọn. Wọn á bá ẹ form oyè jáde, bọ́ba jíròrò, bọ́ba sùn. Èyí tí wọn náà bá mọ̀, máa bá mi kọ sábẹ́ comment section. Bọ́ba jẹun, bọ́ba fọyín, bọ́ba dádé, bọ́ba wọṣọ, bọ́ba rìn, ajírọ́ba, asùnrọ́ba, ó dàárọ̀ ọba, àti oríṣiríṣi oyè. Kò sí nǹkan tẹ́ ẹ̀ ní jẹ́. Ẹ̀ kàn create rubbish kan. Tó bá ṣáà ti lè gbé borehole kan tó gbé sínú village yín àbí sádùúgbò kan, tó dẹ̀ ti kówó fún yín, tó dẹ̀ gbowó fún àwọn olóyè yín, èyí tó kù, àpòrònú tó padà bódò lọ. Àtijọ́ tẹ̀dẹ̀ tí ń gba àwọn owó yìí náà, àárí lára yín. Ojú tó lówó yín tó kọ́lé tílẹ̀ ṣẹ́kù, ẹ ò lè lọ kọ́lé sí sánmọ̀ ni. Mi ò fẹ́ mọ irú ilé tó bá wù kó kọ́ nínú ayé mi, kì í envy èèyàn, ṣùgbọ́n mo lè admire nǹkan tó ṣe tó dáa. Màmá admire nǹkan rẹ, torí ẹni tí ò bá bó níre yọ̀, ire máa ń sá fún wọn ni. Mo máa ń bó níre yọ̀, ṣùgbọ́n kò lè push mi pé dandan ẹ̀ ìhà èmi náà ní láti ṣe. À ń sọ fẹ́yìn ọba ilẹ̀ Yorùbá ká ẹ̀ ti bàjẹ́ bọlẹ̀. Ṣé ẹ rí èyí tẹ́ fẹ́ dúra wọlé ní Òṣogbo yìí, ó máa lẹ́yìn fún yín. Kí ni mo ti ẹ̀ ń sọ, ẹ̀yin èèyàn mi? Ẹ̀ẹ́yò, ó ti wá lẹ́tìkẹ́ báyìí. Ibi tá a wá bá dé gangan, mo fẹ́ kẹ́ fi tí ara yín gbọ́ ohun tó fẹ́ ṣẹlẹ̀ sí ẹ̀yin ọba láìpẹ́, ní kíákíá, ní kò jìnnà kò jìnnà ní o. Kọ́rọ̀ yẹn kó lè yí ẹ wo. Orúkọ tèmi ò yí padà o, èyí dára kó owó kókókó ó lèmi jẹ́. Ó yá, jẹ́ àjọgbọ́.
Tún mú mi rí pé àwọn ogun ọ̀run pọ̀ ní orílẹ̀-èdè yìí.
I'm made to see that we have a lot of hosts of heaven in this nation.
Ìdájọ́ gbóná ló gbé dání.
And they came with hot judgment.
Gbogbo wọn, ìdájọ́ gbóná pẹ̀lú idà, idà yẹn kọ́ mọ̀nà.
Hot judgment with sword, sword that is shining.
Kì í wá ṣe iná pupa, iná blue ló ń jáde lára àwọn idà yìí.
It's coming with blue flame.
Olúwa, kí làwọn ogun ọ̀run yìí wá ṣe?
And I asked Lord, what have they come to do?
Ó lọ́mọ mi, ó lẹ́san máa ké lórílẹ̀‐èdè.
The Lord said there will be vengeance in this nation.
À á gbàdúrà o.
We pray
À ń gbà.
Ètò kù ọdún yìí.
for the remaining days, months in this year.
À á gbàdúrà.
À ń gbà.
Pray.
À á gbàdúrà.
Serious àdúrà.
Ìṣẹ̀lẹ̀ kan máa ṣẹlẹ̀.
An incident is going to take place.
Èmi ò mọ bóyá ìlú Èkó, bóyá Àbújá o, bóyá East o.
I don't know whether it is in Lagos or not, or South or East.
Ṣé kò ṣe tàwọn Biafra?
Àwọn eléyìí wọ aṣọ kakí, wọ́n mú wọn.
These ones, they were wearing uniform like military men, and they were arrested.
Lakurawa nìyẹn.
Wọ́n ti ń succeed lọ, wọ́n mú wọn.
Lakurawa.
As they were succeeding, they got them arrested.
Ìyẹn tún kọjá lọ bẹ́ẹ̀.
And this one passed by.
A tún mú mi rí i pé àwọn tó ń wọṣọ kakí,
I'm made to see that these people in khaki uniform,
àwọn tó jẹ́ junior officer, wọ́n bẹ̀rẹ̀ sí ń pa àwọn tó ti ga láàrin wọn.
Wọ́n ti pa alágbájá.
junior officers were killing this thing that God has shown me.
Ó máa ń léwu fún orílẹ̀-èdè yìí gan.
It will be dangerous, harmful for this nation.
Ìyẹn tún kọjá lọ bẹ́ẹ̀.
That one passed by.
Àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá,
The elders in Yoruba land,
ó tún fẹ́ jọmọ́ ìran yìí náà ni.
it's like this vision again, this revelation.
Mo rí pé àwọn ọ̀dọ́ kan ń dìde, wọ́n dẹ̀ ń pa wọ́n mọ́lé.
I can see some youths who arise and they'll be killing them right away in their
Ẹni?
Àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá.
homes. The elders in Yoruba land,
Mo rí pé àwọn ọ̀dọ́ kan dìde.
I can see some youths rising and they are killing them right away in their houses.
Wọ́n dẹ̀ ń pa wọ́n mọ́lé. Ẹ̀kọ́ tí mo sọ ìsílẹ̀ o.
Write this thing down.
Tí wọn ò bá ṣọ́ra,
If the elders of Yoruba land are not careful,
oníkálukú ló máa jẹṣẹ́ ọwọ́ ẹ̀.
they will eat the reward of their hand.
Àwọn àgbààgbà yẹn náà, wọn ò ní láárí.
Those elders, they've not been useful. They are not faithful.
Inú Ọlọ́run gan ò dùn sí wọn.
Ẹnu tí ń kùn yín jù. Ṣe gbọ́, ṣe gbédè tí wọ́n pè fún yín? Kàkà kó sàn lára ìyá àjẹ́ ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, ojoojúmọ́ lẹ fi ń bí ọmọ obìnrin, ẹyẹ yín wá ń yí lu ẹyẹ. Ẹ wá sọ ìbàjẹ́ sọ di ayọ̀, ẹ gbé wọ̀ bí ẹ̀wù, ẹ ń ṣe níṣe, kò sẹ́ni máa mú yín kóńkó jábélé ní kálukú lómi ṣe tirẹ̀. Ẹ má worry, òun tó máa bí yín máa bí yín láìpẹ́. Ẹ̀yin ọmọ ẹgbẹ́ tí ń sún àwa youth báyìí, ẹ ti ń sún wa kàn gírí. A ṣe ń pọ́n yín lé, àpọ́nlé àti iyì àti respect tí a máa ń fún àwọn àgbààgbà tó ti jẹ wá ní ìfun àtẹ̀dọ̀, a ṣe ń fún yín. Ṣùgbọ́n ọjọ́ kan á jẹ́ ọjọ́ kan, ojúmọ́ ibi ló máa jẹ́. Monkey go go market, e no go return. Ọlọ́run, eré lè máa pè é. Ẹ tún wá fi tí ara yín gbọ́ ọkọ̀ tó fẹ́ ṣẹlẹ̀ sí.
Is not happy with them.
Bẹ́ẹ̀ làwọn ọba wọn.
Likewise, the kings.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba ilẹ̀ Yorùbá, gẹ́gẹ́ bí Olúwa ti ṣe fi wọ̀n mí, mo rí pé inú Ọlọ́run ò dùn sí wọn.
Most of the kings in Yoruba land, God is not happy with them.
Inú Ọlọ́run ò dùn sí wọn.
God is not happy with them.
Inú Ọlọ́run ò dùn sí wọn.
God is not happy with them.
Inú Ọlọ́run ò dùn sí wọn.
God is not happy with them.
Nǹkan kan fẹ́ mi orílẹ̀-èdè yìí.
Something is going to shake this nation.
Ẹ̀rí mo ń gbàdúrà, ẹ máa gbàdúrà.
Let's be praying.
Ẹ gbàdúrà fáwọn ọ̀dọ́, fáwọn ọmọ wẹ́wẹ́.
Pray for youths, pray for little children in the
Tó gbóná kan fẹ́ ṣẹlẹ̀.
One hot judgment is about to fall on him.
Èmi ò rí bí ikú.
I'm not seeing it like death,
But life yẹn ò dáa.
but that life is not good.
Life yẹn ò dáa.
The life is not good.
Life yẹn ò dáa.
The life is not good.
Tí mo rí ni pé mo rí pé àwọn skeleton tó pọ̀.
I saw a lot of skeletons,
Skeleton yìí pọ̀.
A lot of skeletons,
Gbogbo wọn dẹ̀ gbé kùmọ̀ dání.
Ah.
and they were all carrying club.
Ganz ehrlich, der schnellste Weg, sich
Ah, onípọ́npọ́ ti pọ́npọ́ èní là ó pa tíṣà nìyẹn. Ṣé ń gbọ́, ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá? Wọ́n nígbà tó bá yá, àwọn spirit, àwọn òkú, wọ́n gbé pọ́npọ́ dání, àwọn lókù tó máa wá máa kanlẹ̀kùn yín. Tí n bá rí tẹ́ ẹ bá sá kúrò ní palace, tí n bá rí tẹ́ ẹ bá sá kúrò anywhere tẹ́ ẹ bá sá lọ, a máa lé yín mú. Èmi ò ń ṣòkú o, ṣùgbọ́n àwọn òkú yẹn máa lé yín mú pẹ̀lú agbádá àtàdé orí yín. Ṣé mo wí pé àwọn Fúlàní ni wọ́n lé yín tí gbogbo yín sá kúrò, tá ẹ̀ sá lọ sí Lagos State, tí gbogbo kábíyèsí fi orí adé sílẹ̀ sí palace? Ẹ ti èkí èkan má pa àwọn aráàlú. Ẹ̀yin gan tẹ́ ẹ bá lé wọn lórí, tó bá dé ìyá ẹ máa lọ́ba bá lórí oṣó, ọba bá lórí àjẹ́. Ọba ilẹ̀ Yorùbá ni mo rí tí ò bá lórí Fúlàní. The fear of Fulani is the beginning of running away o for our king ni.
Fúlàní wá ṣọkọ kábíyèsí ilẹ̀ Yorùbá tó bá lórí ẹ̀mí àìrí, ẹ̀mí tó ń rí, ó wá lé wọn kúrò ní palace lẹ́yìn. Ah, ẹ disgrace ara yín, ẹ disgrace ara yín. Kò tí ì tán bẹ́ẹ̀ o, wàá gbọ́.
Ohun tó gbé mi jáde lónìí, ẹni dúkìá tí bàbá mi fi lẹ̀ nírẹ̀pọ̀dùn tó ní kí gbogbo wa máa jẹ, èmi ni mo sì gbẹ́ra gbà nínú ẹni tó ṣẹ́kù, àwọn yòókù ti kú. Mo sì ń bá mo sì ń ṣètò rẹ̀ dáadáa. Nígbà tí wọ́n gbé wàhálà dé, tí wọ́n láwọn gbà lọ́ọ̀ mi, gbogbo ilé ọlọ́pàá Òṣogbo yìí ni mo dé pé ẹ gbà mí, ẹ má jẹ́ wọ́n gbalẹ̀ bàbá mi lọ́wọ́ mi. Mo sì lọ́dọ̀ Jímọ̀ láàfin, mo ní oko bàbá mi, ò ní kí wọ́n gbà lọ́ọ̀ mi, ó lóun ò tó gbà á. Ọlọ́pàá mẹ́ta ló tẹ̀lé mi lọ lọ́jọ́ náà látòkè balẹ̀. Ó lóun ò gbà lọ́wọ́ mi, wọ́n wọ́n gbọ́dọ̀ gba nǹkan mi. Mo bá ti kú òǹbẹ̀, ìgbà tí ètò bí oṣù kan, mo tún rí tí Síkírù tí ń gbélé ọba, ọmọ ìránṣẹ́ ọba, ìránṣẹ́ Jímọ̀ ní bá tún lọ rèé tà á. Wọ́n gba ọ̀pẹ lọ́wọ́ mi, wọ́n gba oko lọ́wọ́ mi, wọ́n gbọ́dọ̀ débẹ̀ mọ́. Torí náà mo fẹ́ kíjọba ràn mí lọ́wọ́, wọ́n bá ń gbà padà. Dúkìá ọwọ́ ọwọ́ bá ọwọ́ kò sí mọ́tò nígbà tí àwọn bàbá mi ń ṣiṣẹ́ ní Ìrẹ́pọ̀dùn. Ẹsẹ̀ báyìí ní àfi rìn lọ ibẹ̀ wọ́n bí mi sí, bí mo ti ṣe dàgbà tó yìí. Gbogbo ẹ̀ pátápátá mo mọ̀ nígbà wọ́n ti wò mí. Kò sì sábà tọ́gbà lọ́wọ́ mi, kò sábà tọ́ba ń rojọ́ o, lòkun ọ̀bá ń rojọ́, láwọlé ọ̀bá ń rojọ́, mọ́tàmí ọ̀bá ń rojọ́, adéilé dọ́gbọ́kọ̀ mi wọ́n bá mi tún ṣe ni tó gbèsè tó bẹ́ẹ̀ jù lọ, n ò gbọ́dọ̀ débẹ̀ mọ́. Ohun tó gbẹ̀ǹdé ìlú nínú ẹ̀hún kíjọba bá gbà fún mi padà.
Wọ́n ní kí ni orúkọ yín?
Adéṣiyàn Adélé, ọmọ bíbí ìlú Òṣogbo lé olóyin níta olóòkan.
Agboola Adéjọbí, àròlé Olúwawo ọba of Òṣogbo land.
Kí ló gbé wa débi lónìí?
Ohun tó gbé wa débí lónìí ni wípé bí ìlú Òṣogbo ṣe ń rí kò tẹ́ wa lọ́rùn, inú wa ò dùn sí, torí pé gbogbo ẹ̀ ní á ti dàrú. Ká máa joyè ní, ká joyè lọ́hùn, ńbo wa la fẹ́ mọ̀ ní ọba nílùú Òṣogbo? Ó di àwọn bíi mẹ́ta tí wọ́n ti dé ládé. Bó la ti wá fẹ́ ṣe é? Torí ọjọ́ iwájú la fi ṣe eléyìí o. A sì fẹ́ kí ìdààmú bá àwọn ọmọ àwọn tí wọ́n ń bọ̀ lẹ́yìn.
Àwọn wo ni wọ́n ti fi jẹ oyè?
Wọ́n fi gbọ́n mi joyè, wọ́n dé ládé ní ilẹ̀ bàbá mi tí wọ́n bí ń sí ní Àgùnbẹ́léwò. Wọ́n fi ará ọba Àgùn, wọ́n fi jẹ ọba níbẹ̀, wọ́n dé ládé. Tí èmi olú àwa tá a níbẹ̀ tá a sì wà láyé, Òkè Ọ̀ṣun Ìrẹ́pọ̀dùn tó jẹ́ ilẹ̀ ti bàbá wa, tí ó ṣe pé àjogúnbá ti Olúwawo ọba ni, wọ́n tó lọ gbà, wọ́n tó gbé fún Síkírù, wọ́n dé ládé. Ọmọ ilé àpàgọ́, wọ́n dé ládé. Torí ìdí èyí, a sì fẹ́ kí gbogbo ọmọ tó tún máa dàrú sí i.
Ta ló ń dé wọn ládé?
Jímọ̀.
Ọba Jimoh Ọlánìpẹ̀kun, the Ataoja of Òṣogbo, bàbá kábíyèsí o. Èyí pọ̀. Ẹ wo màmá yìí, torí Ọlọ́run. Wọ́n láwọn wá bá yín, ẹ dẹ̀ sọ fún wọn wípé láíláí ẹ ní fi tipátipá gba property wọn. Wọ́n ní nǹkan tó kù tí bàbá wọn fi sílẹ̀ fún gbogbo ọmọ bàbá wọn kọ́ máa fi jẹ àwọn nìkan ló dẹ̀ kù pẹ̀lú ọjọ́ orí màmá yìí. Bàbá, kí ló dé? Kí ló ṣẹlẹ̀ sí èèyàn ọba ilẹ̀ Yorùbá? Èmi wá ń fi àsìkò yìí, mo fi ń rawọ́ ẹ̀bẹ̀ sí gbogbo ẹ̀yin olórí kábíyèsí Ataọjà ọba Jimoh Ọlánìpẹ̀kun ní ìlú Òṣogbo wípé kí wọ́n jọ kán yé fi ọwọ́ ọlá gbá wọn ará Òṣogbo, kán yé fọwọ́ ọlá wọn gbá wọn lójú. Ọba tó jẹ tí ìlú rójú, orúkọ ẹ̀ ò ní parẹ́ o. Èyí tó jẹ tí ìlú ò rójú, orúkọ tiẹ̀ náà ò ní parẹ́. Bọ̀ èwo lẹ fẹ́?
Èwo lẹ fẹ́ nínú méjèèjì? Ẹ wo nǹkan tí bàbá yẹn náà sọ. Wọ́n ní gbogbo èèyàn lẹ́dẹ̀ẹ́ gbádé fún. Àwa ti mọ̀ wípé kò sí oúnjẹ mọ́ nílẹ̀ Yorùbá ní Nàìjíríà fún yín. Tinubu ti tilẹ̀kùn mọ́ ọ̀pọ̀lọpọ̀. Ẹ rò wípé ó máa pay yín, kò padà pay ọ̀pọ̀lọpọ̀. The only thing tí ọba ilẹ̀ Yorùbá wá yàn láàyò nísìn kò ju kí ni o kàn máa ta oyè lọ. Oyè títà yìí ni ẹ wá mèèyàn kan náà kì í gbóyè fún. Ẹ fẹ́ mọ irú èèyàn tó jẹ́. Ọba àjọgbórí kò lè, ọba àjẹ́ ní ègbé ẹni àdánù tọ́ba ṣáà ti lè gbowó wá, ẹ ti wá oyè fún wọn kíá, wọn lẹ ti gbádélé wọn lórí. Àwọn ará Òṣogbo ní kí lẹ fẹ́ sọ Òṣogbo dì? Ìbá jẹ́ wípé àwọn tó ti jẹ lánàá tí wọ́n lọ, bọ́ bá ṣe bẹ́yìn ṣe ṣe yẹn á lè bá bẹ́ẹ̀ ṣe bá ní. Kí ló dé tẹ̀yìn ó dọ̀dọ̀ tìyín tẹ̀yìn fẹ́ bà gbogbo nǹkan jẹ́? Wọ́n ní gbogbo èèyàn lẹ́dẹ̀ẹ́ gbádélé lórí lẹ́kọ̀ọ́ ń ta adé bó ṣe wù yín. Ẹ ìgbà tọ́rọ̀ dẹ̀ ti rí bẹ́ẹ̀ yẹn, bóyá kẹ́ kúkú jẹ́ kẹ́ gba pa kẹ́ kúkú wá fọ̀sẹ́lẹ̀ adé, torí ibi tí ọ̀rọ̀ lọ sí, ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá, ẹ̀yin máa sọ ọba, ẹ̀yin máa ta adé ní online. Tẹ́ máa àwọn kan tí ń ṣe tí wọ́n ní àwọn èèyàn tó ń ṣiṣẹ́ fún wọn ní online. Ó fẹ́ joyè, ó fẹ́ joyè, mówó wá, máa connect ẹ. Tó bá wá ká yín lára tán, ẹ̀yin ọba kábíyèsí ilẹ̀ Yorùbá, bẹ́ẹ̀ ni wípé ẹ̀yin nìkan ló jọba, bẹ́ẹ̀ ni pé kò sí emir àti sultan ní North, bẹ́ẹ̀ ni wípé kò sí igwe ní South East, ẹ̀yin ẹ ṣàbáyé jẹ́ kẹ́ bọ̀rún ṣe jẹ́ ká máa bá yín wí, kẹ́ máa sọ wípé ìbàjẹ́ dẹ̀ wà sára yín. Tó bá yá, ẹ̀yin máa lọ máa tà á, ẹ máa gbé sí orí eBay, ẹ gbé sí orí eBay yìí pé ìwọ tó o bá fẹ́ roye o, ìbàjẹ́ òyìnbó, ìbàjẹ́ yán, ìbàjẹ́ wìrì, ẹ fẹ́ ta oyè. Ìgbà yẹn la máa mọ̀ pé ẹ fẹ́ mọ gegele lórí gegele. Ó sì ń rìn yẹn nẹ, ó sì ṣe kí ni, ó sì ń rìn yín. Ẹ̀yin ọmọ ìran mi, ẹ̀yin náà wà àwọn bàbá wọn. Ẹ wo nǹkan tí ọba Táọjà of Òṣogbo tí wọ́n ló ń dá lára lóṣogbo. Wọ́n lè fàyè ní gbogbo wọn lára. Bẹ́ẹ̀ tí ń gbé adélé àwọn èèyàn lórí tẹ́ ń gbowó, bẹ́ẹ̀ náà ni ẹ̀ ń ṣe kí ni lẹ́ẹ̀ fi tipátipá gba property àwọn èèyàn. Ṣé nǹkan míì ti wà ní ọ̀rọ̀ ẹni? Ẹ dẹ̀ fẹ́ ní ìfọ̀kànbalẹ̀ lórí àpèrè yẹn. Ẹ̀yin olórí tẹ́ wà ń bẹ̀, ẹ̀ sì lè pe kábíyèsí kẹ́ yẹ̀ wọ́n lọ́wọ́ wò, torí pé tí ara ilé ẹni bá ń jẹ kòkòrò tí ò dáa, tó bá tó àsìkò tí ìjìyà ẹ máa dé, hurúhẹ́rẹ́ ò ní jẹ́ kára ilé sùn, ẹ̀yin kò ní lójú oorun o. Kó tó di pa máa bẹ̀rẹ̀ sí ní from here lẹ palace yín lóko, tá a máa bẹ̀rẹ̀ sí ní tútùkùtù nínú ayé yín nínú palace bẹ́ẹ̀ yín olórí, tí ẹ bá lè bá kábíyèsí sọ̀rọ̀ kọ́ lọ tọwọ́ ìbàjẹ́ ìbọlẹ̀, àwa máa bá yín ti bọ̀lẹ̀. Kò wá ní dìgbà yẹn kẹ́ máa sọ wípé ṣe ni wọ́n rí yín fín. Ẹ jẹ́ gbá o, akóbo yín o. Ẹ̀yin ti báyé ilẹ̀ Yorùbá jẹ́. A máa túṣe sẹ́ẹ̀, alá máa túṣe. Ìbàjẹ́ ti dẹ̀ wá sọ́wọ́ yín. Ẹ̀yin olólùfẹ́ mi, kí lẹ́yìn náà rí sí gbogbo àlàyé? Ẹ jẹ́ ká pàdé níbi comment section. Ẹ bá mi mú fídíò yìí, kẹ́ bá mi share fún gbogbo ọmọ Òṣogbo tẹ́ ẹ bá mọ̀ pátápátá nílé lóko lẹ́yìn odi, kí wọ́n mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Ẹ̀yin ọmọ Òṣogbo tẹ́ wà in diaspora, àwọn ará ìlú yín ní ìlú Òṣogbo, wọ́n rawọ́ ẹ̀bẹ̀ sí yín. Organisation tó bá wà fún Òṣogbo, ẹ̀yin ọmọ Òṣogbo group pátápátá, ẹ dìde kẹ́ ẹ rally round àwọn aráàlú, torí màkànmàkàn bẹ́ẹ̀ lóye kàn. Ó lè má àwọn tó ń ṣe fún nísìn, wọ́n lè má jẹ́ family yín, ṣùgbọ́n bó bá pẹ́ bó bá yá, padà kàn yín o. Kò wá ní dìgbà tó bá kàn yín kẹ́yìn ṣẹ̀ṣẹ̀ máa sáré kiri. Support your people ní ìlú Òṣogbo. Ìlú Òṣogbo ò ní bàjẹ́ o. Orúkọ tèmi ò yí padà, Yèyé Dára kò wé ó lèmi jẹ́. Má gbàgbé láti ṣe kíni, láti bá mi pín fídíò yìí. Má gbàgbé láti like ẹ̀, má sì gbàgbé láti drop comment ẹ̀. Ire o.